Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy to you find us. Please don't forget to like, subscribe, and it's on that notification bell so you will be notified for more upcoming videos.
Yẹn sínú Messenger yẹn ni, so tó bá ti click ẹ̀ bẹ́ẹ̀, á gbé wá.
Kọ́rọ̀ ìyálòde wọn lóye, ìyálòde wọn kò mọṣẹ́ níṣẹ́. Kí ló dé tí wọ́n fi ṣe admission títẹ̀? Kí ló dé tí wọ́n fi ṣe òkú òru? Ṣèbọn náà ní báyẹn máa ń ṣe.
Nǹkan tí gẹ̀yìn sọ fún mi Nǹkan tó ń sọ fún mi náà nìyẹn, ń pé gbàtọ́ rí kinní yẹn.
Nípa táwọn èèyàn bá ti show interest. Wọ́n ní táwọn èèyàn bá ti ṣe, kí ló dé tí wọ́n ò carry other group members along wípé we now have a new intake o, fọ́tò a new intake wà lélẹ́yìí? So ẹni tó jó lórí wọn tó gbà wọlé, ó mọ ohun tó ń ṣe, fracas person ni. Yes, because tó bá sideline other member of the team, of the group rather, tó sideline wọn, tó jẹ́ pé òun nìkan ló dá ṣe pẹ̀lú ọlọ́múrọ̀rọ̀, then there is more to it. What was she trying to hide? Kí ni tó ń gbé pamọ́? Tó bá jẹ́ pé nǹkan tó da ló gbé wá bá wọn, tó bá jẹ́ nǹkan tó da ló gbé wá bá wọn, why did she hide it? So ó mọ nǹkan pé ó mọ ohun tó gbé lọ bá wọn, ó mọ̀ pé majority would likely kick against it because ọmọ yìí ò ní tán rè lórí social media, and that is why they have to do it behind the closed door. Ṣọ́dẹ̀ ti rẹ́sìn tó fi wọ́n ṣe. Òun ṣe ṣá pàtì tiẹ̀. Everything that is against the group, she will do it just to pepper àwọn tí wọ́n rí. Everything that is against the group, if the group has their rules and regulation, I am certainly sure that what she did by wearing their attire on social media to showcase it when she was not fully on ground, I am very certain is against them.
Òun ló ń dá
Ọmọ yìí ò lólùbáwí lálásà.
Òun ló ń dájà lẹ́ ǹsìn, òun ló ń dájà lẹ́ sáárín wọn sìn.
Kò lólùbáwí, kò lálásà. Ó ń pẹ́ kọ́ má kọ̀ jàjà yẹn ò kọ́ jàjà yẹn débi tó mọ lápẹẹrẹ ni kọ́ bá olórí wọn wí, kọ́ yàn lóye, kọ́ lè dànù. Kò mọ ohun tó ń ṣe. Yes, kò mọ ohun tó ń ṣe. Kọ́ vote ẹ̀ out, kọ́ fẹ́ lòmíì sílẹ̀, because ohun tó ṣe yẹn, ó lòdì sí òfin ẹgbẹ́. You want to admit new member and you did not throw that person's picture in the group. You didn't let every other member of the group to know. What were they? What, kí ni tí wọ́n gbé pamọ́? Kí ni wọ́n hide? Kí ni wọ́n hide? So let's hope that this person comes on
Òun ni but
online. Bóyá kẹ́ ẹ pè wọ́n.
Mo ń pè wọ́n ní Messenger, mo pè wọ́n Messenger, kò ọ̀ pick.
Wọ́n fún yín ní nọ́mbà wọn náà. Kẹ́ pè wọ́n lórí WhatsApp.
Ó dà pé wọ́n fún mi náà, ẹ kí n wò. Ó dà pé wọ́n fún mi ní nọ́mbà wọn yẹn. Ok, wọ́n ti gbé. Hello, madam.
Ẹ pè wọ́n lórí WhatsApp. Ẹ pè wọ́n lórí WhatsApp.
Hello.
Hello, hello.
Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Ok, àwọn èèyàn ń gbọ́ yín sìn, so ẹ bá wọn ẹ sọ̀rọ̀, because ó yẹ ká ẹ join link tí mo send sí yẹn, òun ló yẹ ká ẹ click, ó máa gbé yín lọ sórí ibẹ̀ ni.
Ẹ mo ń try sí jọ mi, mo tó ṣe fún network mi bí a mo lè tún try àti sub, mo tún ṣe data, mo ti ṣe try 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 bá network mi.
Ok, ẹ ṣe ẹ̀yin tí Facebook ṣe ṣáà ń gbọ́ wa, ẹ̀yin tí TikTok ṣe ṣáà ń gbọ́ wa?
À ń gbọ́ yín lẹ́gbàá.
Ok.
À ń gbọ́ yín dáadáa.
Ó yẹ sọ̀rọ̀, ó yẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ yín bí, madam, ẹ sọ̀rọ̀ yín bí.
Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n. Ṣẹ́rí ẹgbẹ́ wa yẹn, ìyálóde wa yẹn gangan fún ara rẹ̀, ọmọ àlè ni. Òun fúnra rẹ̀ ọmọ àlè ni òun fúnra rẹ̀ gangan. Ẹgbẹ́ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n mú wá sí ẹgbẹ́ níjẹ̀bọ́dẹ ni. Dóòdàn Ìjẹ̀bú-Òde ló ti lọ sí school. Èmi bá wọn ní ẹnu ẹ̀ ní 2020 gbà yẹn ni. So adẹ̀sí ń ayé lọ rẹ́gbẹ́rẹ́gbẹ́ là ń lò gbà yẹn àti wọ palace.
So ọmọ ẹgbẹ́ àtọkùnrin àmàjọ wà, àmàjọ ṣe meeting, àmàjọ wà papọ̀ ni. So ọba náà yẹ ọkùnrin akilẹ̀ wà, ọba náà yẹ obìnrin akilẹ̀ wà. Wọ́n wá mú un wá pé èèyàn kan ò ṣe dáadáa, pé kọ́ lè lòun as coordinator, òun ìyálòde tó wà bẹ́ẹ̀ sìn. Gbogbo wa sí ẹ àwọn ẹgbẹ́ kejì tẹ lọ drag tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ní fẹ́ dárúkọ wọn because ọ̀rẹ́ mi ni wọ́n. Wọ́n bá sọ wípé bóyá mo tún wá ń dárúkọ àwọn kan bíbà èyí tó jẹ́ ti tọ̀dọ̀ mi, mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. So ìyálòde yẹn sá, ó wá dàbí pé ó ṣe àwọn àṣemáṣe kan tẹ́ àwọn ẹgbẹ́ yẹn ò like. Wọ́n wá ní pé wọ́n ní lè lo àṣì ìyálòde. Èmi wá dúró gbà ẹ máa lò, at least ẹ ti mọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìjà wá ṣẹlẹ̀ láàrin yín, ẹ wá fẹ́ sọ wípé ẹ nílò náà lo ìgbé ìwà burúkú wà nù ẹ̀. Wá travel lọ sí Warri gbà yà lọ ṣe party kan. Ibẹ̀ mo tún wá sọ fún ìgbà yín pé àwọn òde ìyálòde wá ní àwọn òjẹ wọn olówó lọ́wọ́. Àwa ó dẹ̀ wò pa ẹni tó lówó tá a bá fi ṣe é sìn. So gbogbo àná àjọ wà ní the same calibre pé tó wá máa ṣe kìtẹ́gbẹ̀ bá máa grow, á lè wo bí ta ti jọ bẹ̀rẹ̀. Èmi lè ṣe kàn ó lè ṣe pípọ̀ ọmọ wa rí mọ́ nìyẹn. Ó yẹ tí gbogbo àsọpọ̀ máa gbà lọ́wọ́ àwa kọ̀ọ̀kan, ó fún àwọn kọ̀ọ̀kan, kò fún àwọn kan. Irú èmi sí ó ta òye mi ní mi ti ẹ̀bínú olówó ló ń jẹ èmi kò ṣe owó yẹn, kò ṣe òye yẹn ni wàá tà. Ó dẹ̀ ní àwọn kọ̀ọ̀kan tèmi gan ṣe tó fi lè jẹ́ ìyálòde yẹn, torí pé kò ń ṣọmọ Ìjẹ̀bú-Òde. Mo wá mo lọ sáwọn òbí kọ̀ọ̀kan, àwọn family ọ̀dọ̀ wọn, sister mi kan mo lọ tẹ́pa claim ọmọ Ìjẹ̀bú-Òde fún.
Ok, that means àwọn náà ń sọmọ nǹkan yẹn ló jẹ́ kọ́ọ̀n náà lè gbára ta ọ̀hún sọmọ Ìjẹ̀bú.
Bó ṣọmọ Ìjẹ̀bú-Òde. So ó dẹ̀ máa ń lo àwọn agbára, ó máa ń lo àwọn agbára kan. Agbára yẹn dẹ̀ ní ọwọ́ mi ló ti gba kí ló ti gba kíní yẹn bí ba kékeré bá ibu ni ọwọ́ mi ló ti gbà ń gbà yẹn pé tógun bá ṣẹlẹ̀ séèyàn kan, pé èmi náà ní kí n lo kíní yẹn fúnra mi, bàbá mi ló ní kí n lò tí ìdá kí tógun yẹn bá pọ̀ kí n kàn ló ń pé kò ní lè ṣe mí. Mi mọ̀ pé máa fi hùwà ìkà mú kàn sọ́gbà tó bá sọ pé kó má lò, kó má ṣe ìyálòdè, ogun yìí ti fẹ́ pọ̀ jù, ó yà lò. Mi mọ̀ pé máa fi máa control tó ó wá lo agbára yẹn débi pé tó bá ṣẹ̀ṣẹ̀ kan nínú ẹgbẹ́, kò ní sọ fún wa. Irú lady yìí sìn tó gbà Dọ́kàsì tó gbà, mo sure pé kò sọ fún wọn pé wọ́n ṣe screening. Tó bá ṣe screening, gẹ́yìn ò lè wọlé, because aṣọ yẹn mo ti rí content Dọ́kàsì yìí before kan tó ṣojú ìjọba. Aṣọ ẹgbẹ́gbẹ́ kò kí ń bọ́ síta. Ẹgbẹ́ kejì ò gbọ́dọ̀ mọ colour aṣọ tí ẹgbẹ́ kejì èjì mú kí wọn kí ń ṣí ẹ̀ síta rárá, débi pé èèyàn kan wá lọ lò ní Facebook. Èmi ti ní wọ́n ti send link yẹn sí mi, tèmi ti rí, mo ti send sáwọn èèyàn nínú group pé ẹ wo aṣọ yín, máa bá yín tà ní 10,000 pa márùn. Tèmi àtàwọn yẹn ti sọ gbà kí má ṣe bẹ́ẹ̀, kí má ṣe bẹ́ẹ̀, but àwọn kan fẹ́ joyè, kí má lọ ba oyè wọn jẹ́. Èmi fúnra mi ti bá wọn pò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀tọ̀ kan sọ bí lè máa jáde ni. So rẹ́gbẹ́rẹ́gbẹ́ tí gé ẹ̀dán káàsì lọ wọ̀, àwọn ẹgbẹ́ yẹn kọ́ ló wá ṣe screening fún. Ó ti gba aṣọ kọ́ tó wà díẹ̀ alẹ́ ojú ìjọba tí ṣẹ̀ṣẹ̀ kúrò bá lọ́ọ̀ṣẹ̀ àdẹ̀ sórí group alẹ́ ọjọ́ ojú ìjọba ṣẹ̀ àdẹ̀. Báwo ló ṣe ní aṣọ yẹn? Ọwọ́ ìyálóde wọ́n ti béèrè. So ẹ lè gba fracas nínú rẹ́gbẹ́rẹ́gbẹ́ kọ́ má kọ́kọ́ sọ pé wíwò ìtàlẹ́ndẹ́gbà yìí. So palace ló máa ti ṣiṣẹ́ ẹ̀wọ̀n méjèèjì, because Dorcas yóò sì máa da ọgbọ́n tó ó fi fẹ́ fi ẹgbẹ́ yẹn, ó fẹ́ fi ṣe oppress ni, ó fẹ́ fi ṣe competition, ó fẹ́ fi jà ni. Àwa ti mọ̀ pé bẹ́ẹ̀ mi mọ̀ dáadáa pé mo wà nínú kíní ẹ̀ ní ọ̀dọ́ nation, mo dẹ̀ rí gbogbo bó ṣe ń ṣe, ó fẹ́ fi jà ní. Ìgbà tẹ́mi tí wọ́n kọ́ rí, mo ti rí ṣe bẹ́ẹ̀. Àwọn people yìí tó kàn wá sí Jẹ̀bọ̀dé yìí, tó lè tó ń sọmọ Jẹ̀bọ̀dé tó mo rí gbogbo mú ká gbogbo kíní ẹgbà yẹn gbé Èkìtì àtòǹdó ni. Bọ̀ kọ́ wọ́n dàbí pé àbẹ́yà torí pé mo àwọn suspension ni mo ṣe ń ṣe la ó sì o ilé ìlú tó bí mi sí, tó bí ọ̀rá mi, ọmọ Ìjẹ̀bú ni mí. Ibi tí wọ́n dẹ̀ jẹ́ tó wọ́n mí ìrìn wọnú Ìjẹ̀bú-Òde o. Ìyá mi àti bàbá mi, ìyá mi jẹ́ ọmọ ọmọ kúkú ní Ìjẹ̀bú-Òde ni. Ìran àwọn ìyá mi gun ẹṣin. Tó bàbá mi náà kẹ́ ọmọ Ìjẹ̀bú, ọmọ Ìjẹ̀bú ni mí, ọmọ Ìjẹ̀bú má gọ́ wòye mọ́ ọmọ tí wọ́n sọ wọ́n sọ̀sà tápà títàn mi Ìjẹ̀bú ni wà gbogbo ìwọ́n mi pátápátá. Èèyàn kan lè wá fọwọ́ lálẹ́ fún wa ń Jẹ̀bú. So àti àwọn àlè kan ti wà ń bẹ̀, àtúnwá gbá ọmọ àlè kejì. Báwo nílùú yẹn palace náà ṣe níbẹ̀ da gbogbo ẹ̀rú mọ́ bàbá lójú àwọn ọgbà o.
Ó dáa, kí wá ní ìgbésẹ̀, kí ni ìgbésẹ̀ tẹ̀yin wá ń gbé lórí ẹni tó lọ gbàyàn lẹ́yìn?
Èmi ń gbègbèsè lórí ẹ̀ torí pé ọdún tó wà ń ta ọ̀nà náà, ó dàbá àwọn kan ṣẹlẹ̀ ní palace lọ́jọ́ ìjọba yẹn ọ̀rọ̀ tí everybody ṣẹ̀ṣẹ̀ ṣọdún tán ni. Máa lọ report ẹ̀ ní inú palace ni.
Ok, ó dáa, because tó bá yẹ pé bóyá bí ẹ ṣe wò wípé ìgbà tá a sọ ọ̀rọ̀ yẹn bí àbí jẹ́ta, bóyá bá a ṣe sọ̀rọ̀ yẹn ní ìjẹta, ó a kó gbogbo yín papọ̀, but ẹ má bínú, a ẹ̀ṣẹ̀ ń wò wípé gbogbo ẹgbẹ́ kọ́ ló mọ̀. Yìí gan an náà ń wò wípé gbogbo ẹgbẹ́ ò lè mọ̀ sírù nǹkan tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn. Ṣó ti yé yín?
Ọmọ wọn kò ní gbogbo ẹgbẹ́ ló mọ̀. Èyí mo ṣe send sí, mo ṣe send link yẹn sáwọn bíi méjì bíi mélòó, wọn ò mọ̀.
Ó dáa.
Rárá, àwọn ẹgbẹ́ ọ̀tẹ̀ tí dá mi lóhùn because wọ́n yìí ṣe àná náà ṣẹ̀ṣẹ̀ party ẹgbẹ́ wa, so wọ́n ṣì máa sùn àbí wọ́n ṣẹ̀ jí sí ni. So ẹ máa tag ọba náà yẹ obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú, ẹ máa tag ẹ Facebook, gbogbo èèyàn máa wá rí. Ẹ máa ta ọ̀tọ̀ wọn palace náà máa rí. Ọba náà yẹ obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú, màá send ẹ̀ sí yín, màá send logo wá sí yín.
Ok. Kò sí Kò sí problem.
Ẹ máa tag wọn. Ẹ bá ti tag wọn sí yín, àwọn palace máa drag àwọn fúnra wọn kò jáde, wọ́n máa pè wọ́n pa, wọ́n máa pẹ́ everybody wá sí palace. Òun fúnra ẹ̀ náà máa wá débẹ̀.
Ó dáa.
Wọ́n wá ṣàlàyé.
Thank you.
Ah, ó máa búra tó máa ó máa búra sí i bí tó ti jẹ́ ọmọ Ìjẹ̀bú-Òde.
So kò sí wàhálà mọ́.
Gbàtà fẹ́ fún wa lórúkọ, gbàtà fẹ́ fún wa lórúkọ, ajẹ́ obì, ajẹ́ orógbó, ẹ̀yin ọ̀kọ́kọ́ gbọ́dọ̀ dalẹ̀. So nǹkan tó ń ṣe yẹn tó lọ ṣe yìí
Òun wá òun tí ń lọ, ó ti ń lọ dalẹ̀, ó ti ń lọ dalẹ̀.
Ìjẹ̀bú ló ń pè bí, Ìjẹ̀bú ló ń pè bí báyìí, ó máa búra ni. Ìjẹ̀bú ló ń pè bí. Wàá tó wá ṣe gbogbo fracas ẹ̀ kó máa ṣe níbi tó bá kò sẹ́yìn bọ̀dì tó wà tó. Ìyá lóde olè ló ti gbawó lọ́wọ́ ẹ̀. Nǹkan tí mo wá sọ ìgan sá tọ́gbọ́n wọn bá gbọ́, wọn máa jáde. Olè ló ti gbawó lọ́wọ́, kò ní jẹ́ káwọn tó kù ẹ̀ mọ̀. Bó ṣe máa ń gbawó lọ́wọ́ àwọn olóyè kọ̀ọ̀kan náà nìyẹn. Kò ní jẹ́ káwọn tó kù mọ̀. Wọ́n ní àní ìyálóde nǹkan sùn kò kí ń jẹ́ kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ó máa dá ń gbawó ni. Ṣé pé ìyẹn ìjà yẹn gan ó wà ńlẹ̀. Àti ẹ̀fẹ́ Dàmọ́lá lórúkọ orí Dàmọ́lá ọlọ́kọ mẹ́jọ ẹbẹ bí ẹ ló ń change ọkọ, wọn máa post, wọn máa sọ pọpọ ẹ wo àti ẹ̀fẹ́. Ọkọ tí ó jẹ́ kí n sọ̀rọ̀ pé àwọn Ìjẹ̀bú wọn níbẹ̀ sọ̀rọ̀, àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ wọn níbẹ̀ ó ti mú bí ìgbà pé ó lo iyè fún wọn ni. Bọ̀ èmi jẹ́ nǹkan tẹ́ pé no ọgbà tèmi ẹnu ẹ̀ ni màá ti sọ, ẹnu ẹ̀ máa ti sọ. Tí má dẹ̀ parọ́ ọmọ wọn ó ní ìṣẹ̀dá ti tiẹ̀, kò sí nǹkan kan tí mo fẹ́ gbà nínú irọ́.
Ah, ìgbà tí mo yẹ ti ń bá yín sọ̀rọ̀ tẹ́ ní à tẹ́ ẹ ní ẹ lè sọ ń ta ẹ̀, irú àwọn èèyàn tèmi máa ń like nìyẹn, èmi máa ń fọwọ́ kọ̀rọ̀, so ẹ dẹ̀ bold lóòótọ́. Thank you for that, because ọ̀rọ̀ yìí ó ti ń ṣe ojú àwọn èèyàn ní àwọn wò ó pé bóyá amúfẹ́ kíní wá fún wọn ni.
Ẹ mú fake o. Ṣe rí ibi tẹ kọ́kọ́ lọ, wọ́n mọ gbogbo sórí yẹn bọ́ ọlẹ́gbọ́n ṣe join gbogbo wọn papọ̀ tó ṣẹ̀ṣẹ̀ parapọ̀ wọn ní gbogbo wọn náà kéńké, gbogbo wọn náà, gbogbo ẹgbẹ́ wọn pín sí méjì ni. Ẹgbẹ́ yẹn pín pé mi ní bá ṣe, so wọ́n ṣẹ̀ mú parapọ̀ yẹn wá náà ní ọjọ́ iléyà di.
Network ni, network ni, network ni.
Bí mi lèmi jáde, mi ọmọ ẹgbẹ́ ẹ̀bẹ̀ lèmi jáde, ẹ̀ sọfíṣàn wà ní mi, èmi mo èmi jáde tán. Wọ́n mọ̀ pé wọ́n mọ̀ mi, wọ́n mọ̀ pé ìjọ wọ́n mọ̀ mí náà. Àánú gan tó ń ṣe party gan, mo fẹ́ lọ síbẹ̀. Àwọn kan control mi pé kí n jọ ṣe bí mo máa ṣe nǹkan tuntun, nǹkan dáadáa, pé kí n má ba nǹkan aláyọ̀jẹ̀. Mo dẹ̀ ní kó Fèmí àti ẹ̀ sílẹ̀ wọn náà wọ̀n tí mo fẹ́ gba nǹkan tèmi kọ̀ọ̀kan lọ́wọ́ ẹsẹ̀. Ìyálòde ọmọ àlè, ọmọ àlè inú igbó Ẹ̀gbá ni, ọmọ àlè ni.
Ah. Ok, ọmọ Abẹ́òkúta ni, ọmọ Abẹ́òkúta ni ìyálóde.
Ọmọ Abẹ́òkúta ni ìyálóde.
Mo tẹ inú igbó Ẹ̀gbá ni àwọn àtẹ̀wọ́n ilé ẹ̀gbọ́n pàápàá bẹ́ẹ̀ kó kò sọ agboolé ẹ̀ fún wa gan lọ́rùn yìí. Ìjẹ́bọ̀dé tó tún claim kò ní agboolé kọ̀ọ̀kan, wọn family ẹ̀ jáde kó sọ pé àwọn ní bíbá ni wọ́n ti bí bàbá ẹ̀, bíbá lọ ti bí ìyá ẹ̀, wọ́n dẹ̀ búra fún wọn kárí pé lóòótọ́ ni ibi tí mo wà ní ẹ̀kọ́ jọ kó wa lọ sí bí oṣù báyìí. Ọlọ́run, mo dúró lé, mo dúró pé máa kó sórí ọ̀rọ̀ yìí ṣá, ó yá sẹ́. Ọlọ́run kò dẹ̀ bá mi jáde, kò jáde. Bó ṣe lówó tó wọn bá wọn fèsì mi nà mi ì lo security mi. Wọn náà jẹ́ kí Ọlọ́run ṣe mi lólówó ẹsẹ̀ mo fi ọmọ ibi tí mo wà, wọn ò wá drag mi, wọn wá bẹ ṣe nísìn ibẹ̀ lẹ́wọ̀n àti òpó òótọ́ ni.
So àwọn náà ọ̀yẹ́ ìyálóde náà máa gbọ́.
Ìyálóde náà.
Tóun náà bá fẹ́ wá claim pé kinní kan náà máa bọ̀ ń bí.
Kan náà máa.
Ó gbọ́, ó gbọ́, ó gbọ́ dáadáa.
Ẹ̀ẹ́n, gbọ́ngbọ́n ọgbọ́sọ̀ wa.
Gbọ́ngbọ́n ọgbọ́sọ̀ wa.
Ó ń gbọ́, ó ń gbọ́ gbogbo ẹ̀.
Ẹ̀ẹ́n.
Ó bó ti mọ̀ bó ṣe wà yẹn kàn lè balẹ̀ mọ́ bó ṣe wà yẹn. Tó bá pè é, kò ní dáhùn, àfi tó bá yà palace yẹn lọ́lẹ̀ ti pè é.
Ẹ̀ẹ́n, àwọn òní kó dáhùn náà, kọ́ wọn gbogbo wọn Ìjẹ̀bú lápapọ̀ kọ́ rí gbogbo nǹkan tó ń ṣe ni pé bẹ́ẹ̀ ṣe ń ṣe kọ́ bọ́yẹ̀ ń ṣe tó ń gún régé kọ́ leléyìí.
Ṣe kọ́kọ́ yẹn ṣe tó ń dúró ṣe.
Ẹ tá bá fẹ́ gbàyàn ní gbẹgbẹ́ níjẹ̀bú ní Ìjẹ̀bú láti ilẹ̀, wọ́n máa ṣe screening, wọ́n máa lọ wádìí primary school tó lọ, wọ́n máa wádìí ilé bàbá àti ìyá ìjáde kó tó gbà kó ṣe fún bí ẹ̀yìn sẹ́wọ̀n jẹ́ workers ètò àwọn sọ wọn ò ṣe fún. Screening committee ló máa ń ṣe, wọn ò ṣe fún. Tó bá ṣe fún wọn, wọn tí ní gbà before ilé àtàlẹ́yà ló máa ṣègbà wọlé. Wọ́n máa dẹ̀ lọ ṣe thoroughly investigation pé ṣé lóòótọ́ ni ọmọ ilé báyìí ni, school wo ló ń bí báyìí. Wọ́n máa lọ sí school, wọ́n máa lọ jẹ́ Wọ́n sì mọ̀, wọ́n ṣe mọ̀ pé àwọn ṣàfihàn sí pé Ìjẹ̀bú-Òde ló ti ló wà.
Prince, mo kí yín.
Ẹ lọ bí gbogbo ẹgbẹ́ ṣe máa ń ṣe.
Nìyẹn. Àwọn tó bá ń gbọ́ voice mi, wọ́n máa mọ̀, wọ́n máa sọ fún mi pé òótọ́ ni mo sọ.
Àwọn báwọn yẹn ṣe ń sọ bíi náà nìyẹn, báwọn yẹn ṣe ń sọ náà nìyẹn. Ó dáa, Sister Adéjọkẹ́, ẹ̀ àátún máa kàn sí yín tí ó ti yé yín. So thank you, ma.
Wọ́n available anytime. Mo tún drop number mi.
Bẹ́ẹ̀ni, ẹ drop number yín. Bẹ́ẹ̀ni, thank you, ma. Àtúnpè yín. Ẹ ṣé ma, ẹ ṣé ma. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Gbogbo lé, mo kí yín, Prince Samuel, mo kí yín sà, mo kí gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ wá o. Mummy Lafash, mo kí yín mà. Ayaba straight from the heart. Ọ̀rọ̀ rẹ o.
Ẹ gbà wá náà kí yín o, ó lágbára o.
Ó lágbára yéye. Ọlá.
Ẹ ṣe rí nǹkan tèmi fẹ́ sọ lẹ́gbàá bàbá mi. Ẹ má sọ pé mo dá ọ̀rọ̀ sí yín lẹ́nu o. Ṣe rí ojúsùnùkùn òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tó dẹ̀ wà ńlẹ̀ yìí, gbogbo wa náà láti fetí ara wa gbọ́. Ṣe ti rí i pé ìyálóde yẹn gangan, nǹkan tó ṣe, ó ti mọ̀ pé nǹkan ìbàjẹ́ ni. Kí ló dé tó fi jẹ́ káwọn ọmọ ẹgbẹ́ mọ̀? Ó ti mọ̀ pé tó bá mọ̀, wọ́n máa wọ́ọ̀dì ẹ̀, wọ́n máa wọ́ọ̀dì Dorcas Adéyínká. Gbogbo nǹkan táwọn kan ṣe ẹ́, gbogbo ó ní nǹkan tó yẹ kán ṣe kí Dorcas kó tó lè wọnú ẹgbẹ́ yẹn.
Thank you, Prince.
Ẹ wo nǹkan tí Woman yẹn sọ. So ṣóun wá nítorí owó tó san ó lórí 12.
Thank you, sir.
Ó yẹ kó jẹ èyí tó yẹ, èyí tó máa jẹ, èyí tó máa jẹ lẹ́nu, èyí tó máa ṣe gbogbo àwọn nǹkan tó yẹ kó ṣe fún un kó tó lè kó gojá láti di ọmọ ẹgbẹ́. Ìwọ ò fẹ́ ṣe é, ó ṣọrùn kọ́ọ̀lì kọ́ọ̀lì bí gòmagí. Gbogbo òfin, gbogbo àwọn nǹkan tó yẹ kó mọ̀ nínú ẹgbẹ́ yẹn, ó yẹ kó gbà sọ́wọ́, àwọn rules and regulations tó yẹ kó tẹ̀lé. Ẹ̀yẹn ó wá lọ wáṣọ, ó fẹ́ bà òfin, ó ti bà òfin ẹgbẹ́ jẹ́ fún nǹkan tó ṣe
Ó ti bà òfin ẹgbẹ́ yẹn jẹ́.
Ó ti bàjẹ́ ojú gbogbo nǹkan tí àwọn ẹgbẹ́ tí wọn kì í ṣe. Ẹ wo woman yẹn, ẹ wo gbogbo nǹkan tó sọ ń sìn. So ìwọ ò fẹ́ pass through that processing, ìwọ ò fẹ́ pass through ẹ̀, o ò fẹ́ lọ bá ọba. Wọ́n ní wọ́n máa ń lọ sí inú ìkíní ọba gangan, wọ́n máa lọ síbẹ̀, wọ́n á wọlé kanlẹ̀ ni, wàá wọlé kanlẹ̀. Tóògùn ẹni bá dá ni lójú, a máa fi ń gbárí ni. Ìwọ tó mọ̀ pé ó fẹ́ jẹ rẹ́gbẹ́rẹ́gbẹ́ wà, nǹkan tó bá fẹ́ ṣe, wàá bá wọn ṣe ni. Kò kí ń ṣe pé àmùkíní ọ̀nà kọ́rọ́, ọ̀nà ẹ̀yìn ìwọ fẹ́ gbà wọlé. Ibo náà ti ń ṣerú ẹ̀? Ìjẹ̀bú náà ń pe bíbà yìí. Tó o bá tàpá sófin, wàá jẹ gbá.
Thank you, sir.
Tó bá tàpá sófin, òfin ọba, tó bá tàpá sí gbogbo ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe náà pé kíní ìnà o. So ńgbà tó ń sọ fún ẹ pé Ìjẹ̀bú kò kí ń ṣẹran ìlú kan, kò yẹ kó yí ẹ. Àwo kì í tàpá òfin ilẹ̀ wa, kì í tàpá òfin Ìjẹ̀bú, àwo kì í tàpá ẹ̀. Ọmọ tó bá jọmọ àlè, ó ló máa rí ìṣẹ̀ṣe, ló máa rí fín. Èyí tó bá jọmọ kọ̀dọ̀wọ́, ọmọ kọ̀ Ìjẹ̀bú, ó máa dúró tán ni. So ẹ wo ìyálóde yẹn náà, kò ní ìwà ìbàjẹ́, ó kún ọwọ́ ẹ̀. So ó wá fẹ́ máa gàba, ó wá ń gàba lé àwọn ọmọ ìlú yẹn, ò ń gàba lé wọn lórí, àwọn tó mú ẹ débẹ̀. Ẹ wo ipá tí woman yẹn, ẹ wo gbogbo nǹkan tí woman yẹn ṣe. Tí ò bá ṣe pé ìfẹ́ tó ṣe sí, ó finú tán, ó tún da woman yìí, ó tún da woman yìí níyàlóde yẹn. Ẹni tó bá dẹ̀ tàpá sí òfin àti ìṣẹ̀ṣe inú rẹ́gbẹ́rẹ́gbẹ́, ó yẹ kó dì pẹ̀lú ẹ̀. So Dorcas Adéyínká, pẹ̀lú ẹsẹ̀ òsì méjì tó kó wọnú ẹgbẹ́, ó tún ti bẹgbẹ́ jẹ́.
Ó ti ń bẹ̀gbẹ́ jẹ́ náà, wọ́n ti ń jà.
Kó wọ̀, ó ti bẹgbẹ́ jẹ́. Ẹgbẹ́ wọ́n tún ti bẹ̀rẹ̀ ìjà. Bó o ṣe wọlé bá orí sórí àlẹ́ mi ti sọ bẹ́ẹ̀ sórí Fọlúṣọ́ Fọlúṣọ́, gbogbo bí tó bá dé báyìí, wàá máa ṣẹ̀sìn àgbáyé ni. Dorcas Adéyínká, wàá máa ṣẹ̀sìn àgbáyé ni. Ìjẹ̀bú yẹn kò ní gbà ẹ̀, ò ní nísìmí bẹ̀, ò ní láyọ̀ bẹ̀. Ó fẹ́ bẹ gbẹ́rẹ́gbẹ́rẹ́gbẹ́ jẹ́ ẹgbẹ́ tó ti ń tò láti kọ́ tó bíran bàbá bàbá ńlá kú ẹ̀. Ó fẹ́ bẹ gbé ọba náà yẹn jẹ́, ó fẹ́ bàjẹ́. Ìwọ àti ìyálóde, wọ́n máa gbá yín bí ọwọ́ ni, wọ́n á gbá yín dànù. Tẹ́ ẹ̀ bá ti ń ṣe nǹkan tí àwọn ọmọ ẹgbẹ́, tẹ́ ẹ̀ bá ti ń ṣe nǹkan tó fẹ́, wọ́n á gbá yín dànù, wọ́n á yan ẹlòmíì, ẹlòmíì torí ẹ̀ pé wọ́n á fi wọ́n síbẹ̀. Àwọn tó mọ ìṣẹ̀ṣe, tó mọ òfin ẹgbẹ́, wọ́n máa gbà wọ́n síbẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan, ẹ̀yin ọmọ atoko wa balẹ̀ jẹ́. Ìyẹn náà wọ́n ní kinní kan Ẹ̀gbá ni wọ́n lọ́mọ oko Ẹ̀gbá ni. So ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ bá ti níran lẹ máa fẹ́ ba gbogbo nǹkan jẹ́ bíi Dorcas Adéyínká ẹ̀. Ojú gbà mí tì fún ẹ sórí Fọlúṣọ́, ó ṣe bẹ̀rẹ̀ ni wàá jẹ́ ségesège ìyà. Fọlúṣọ́ kò jẹ́ kó nísinmi, ìsinmi ò sí fún ẹ, ò dẹ̀ ní nísinmi yẹn ní nǹkan tó ṣe fún Fọlúṣọ́ Ọláyínká ìyá àbèjì tó ṣe fún, ó dẹ́mi ẹ̀ légbodò, ó rán lọ síbi tí kò fẹ́, ó rán lọ síbẹ̀. Ìwọ wá ló fẹ́ nísinmi, ìsinmi yẹn ò ní ní. Dorcas Adéyínká ò ní nísinmi. Sórí bó ṣe ṣe ẹ̀gbọ́n Láyínká, ó fẹ́ fi ẹ̀mí bọ̀bọ́ yẹn, ò fẹ́ fi balẹ̀. Ọlọ́ọ̀ni fún ẹ nísinmi. Dorcas Adéyínká ò ní ní. Ó fẹ́ ba ẹgbẹ́ Ọbánẹ́yẹ, ó fẹ́ bàjẹ́ ẹgbẹ́ tó ti ń tò bọ̀, ẹgbẹ́ tó láyọ̀ tí gbogbo wọn nífẹ̀ẹ́ ara wọn. Ọ̀sán kan tó débẹ̀ báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ ìjà, gbogbo wọn ti ń jà, ẹlẹ́sẹ̀ òsì, ẹlẹ́sẹ̀ wọ́rọ̀ kọ̀kọ́. Ìwọ náà máa yọ dànù. Wá bó ṣe wọlé báyìí ló ṣe máa jáde. Ó fẹ́ fi owó tó níyẹn, ó fẹ́ fi bà gbogbo nǹkan jẹ́. Ìwọ ò fẹ́ ṣe bó ṣe rìn, bó ṣe ṣe gbogbo ẹ̀, àwọn ìlànà tó tẹ̀lé, àwọn nǹkan tó ṣe tí gbogbo ẹ̀ fi gúnrégé. Ìwọ ò fẹ́ ṣe. Owó ló fẹ́ fi ra gbogbo ẹ̀. Owó ò lè ra nǹkan tó wà ńlẹ̀ yìí. Nígbà tó bá dààfin, ìwọ gan á mọ bó ṣe jẹ́. Wàá ríran wò. Ìkà, olójú kòkòrò, olè, abatẹnijẹ́, gbogbo ẹ̀ ló kánwó ẹ̀. Dorcas Adéyínká, gbogbo ẹ̀ ló kánwó ẹ̀. Àwọn ìwà jìbìtì, ìwà olè, ìwà tí kò yẹ kán máa bá ọmọbìnrin, tí kò yẹ kán máa bá lọ́wọ́ ẹ̀, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ ẹ̀. Olójú kòkòrò kò abatẹnijẹ́, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ ẹ̀. Alọ́nilọ́wọ́ gbà, nǹkan tí ó tó ló máa máa lé kiri.
Ẹ rí i pé
Nǹkan tọ́wọ́ mi ò tó ló máa fẹ́ fi gọ̀ǹgọ̀ fà.
Ẹ rí i pé ìgbà tá a sọ wípé àwọn ọmọ ẹgbẹ́ yìí, gbogbo wọn, kò lè jẹ́ gbogbo wọn ni wọ́n ń wo social media. Ẹ rí i pé ńgbà tẹ́ni máa sọ ọ̀nà, wọn mọ̀ wípé fracas ló ń ṣe. So now gbogbo wọn mọ̀, àwọn tó mọ̀ nù wọn náà mọ̀, but àwọn ibi tó yẹ kí information dé wípé wọ́n gbà yàn síbẹ̀, ọ jẹ́ kó wọ́n ti mọ̀ pé tọ́ba yìí ti announce ẹ̀, gbogbo ọmọ ẹgbẹ́ yẹn máa mọ̀ pé ah, ẹni tẹ́ fẹ́ gbà rí ọwá ń ṣe lókù òru, ọ ṣe ní òkú òru. So òfin tí wọ́n tún wá ń lò nínú ẹgbẹ́ wípé ó kọ̀la ni aṣọ máa ń dọ́wọ́ èèyàn, ó wá rí wípé òfin yẹn ti bàjẹ́ látòrí ìkíní títí ẹ̀. So wọ́n wá rí wípé owó ló ń ṣiṣẹ́ àti ìyálóde. Ẹ wo ibi tí wọ́n bá ọ̀rọ̀ kíní dé. A sọ fún yín pé kò sí anybody tí ọmọ yìí bá ṣe tí ìmọ̀ wọn máa fi dalẹ̀. Ilẹ̀ rèé, ọmọ ọlọ́ọ̀lẹ̀, gbogbo everybody ló ń rí bí gbogbo ẹ̀ ṣe ń rí. Eléyìí ò ń ṣe wípé bí a mo lọ frame, ẹ rí pé ẹni yẹn comment, kò ń ṣe wípé bí wọ́n lọ ẹ àbí èèyàn tó bá frame nǹkan, ẹni yẹn ẹ lè lọ, ẹni yẹn náà gbá lòun. Ẹ kúkú rí comment wọn lórí Facebook. Ó try pé kọjọ́ ẹ̀. Eléyìí ò ń ṣe pé kínní wọ́n dìdí contact mi ni àbí gbogbo tẹ́ ẹ bá dẹ̀ lọ wo profile ẹni yẹn, ẹ rí pọ́mọ Ìjẹ̀bú ni kíní ó wà nú ẹ̀, Ìjẹ̀bú ni, kò dẹ̀ kò ń ṣe fake profile. So ìyẹn lẹ́ máa fi mọ̀ wípé n tá a bá fẹ́ ṣe ń bí, ṣé ẹ lè mójú ajé kò ní sọ? Ṣó tí eyín, ṣé ẹ lè mú ojú ajé, ṣé ẹ lè mú kò ní sọ? Tó bá ti ní rárá, àní rárá. But nígbà tí mo bá mú màá yín sọ, ó ní à, ó ní òun ò sá, ó ní ọmọ ọkọ lòun náà, báwo lòun ṣe máa máa sá? Inú wa dẹ̀dùn wípé wọ́n ṣe kíni, ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn. Èmi ò mọ àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ yẹn rí, ṣùgbọ́n wọ́n ṣe kíni, inú wọn jáde nígbà tá a kọ́kọ́ tá a ṣí mistake, tá a mú orúkọ àwọn ìjẹ rẹ́gbẹ́rẹ́gbẹ́ kan, àwọn yẹn náà ṣe kíni, wọ́n wá sórí bíbá yìí, wọ́n sọ meanwhile òun ló sọ yìí, wọ́n ní gbogbo chat wa gan ó dé ọ̀dọ̀ wọn, wọ́n ń gbọ́ chat wa, ó dé ọ̀dọ̀ wọn, wọ́n gbọ́. Kò ń ṣe wípé bóyá ọ̀rọ̀ ẹlẹ́yìn dé òun lélẹ́yìí. So straight from the heart ọ̀rọ̀ rèé. Hello Shakuin, àbí wọ́n ṣe mistake ni?
Wọ́n ṣe mistake ni o. Ṣé straight from that ṣé wà ń bẹ̀?
A wà ń bí olóòtú. Mi ì gbọ́ nǹkan tẹ́ sọ, mo wà on another call.
Ah, ẹ mọ̀gbà tí ẹnìyẹn tó sọ̀rọ̀.
Mo gbọ́ gbogbo nǹkan tó sọ.
Ok.
Ẹ kò sí kọ́ lọ máa kọ́ lọ bá ìyálòde wọn fà á. Tó bá dẹ̀ jẹ́ pé ó ní ìdí bó ṣe máa ń vote ẹ̀ out, kọ́ vote ẹ̀ out, kò wà capable. Advice tèmi ní fún wọn nìyẹn, kò wà capable. Kí ló dé tó gbẹ̀yìn lọ bẹ̀bọ̀ jẹ́? Kí ló dé tó ṣe é ní olókùú òru?
Òru.
Ṣé bí wọ́n ṣe gba gbogbo àwọn ẹmẹgbẹ́ wọlé nìyẹn lólókùú òru? So báwo leléyìí ṣe yàtọ̀ sí the normal process tó fi ń gba àwọn èèyàn? So definitely ó ti náwó kan ìkà nínú. Náwó kan ìkà nínú ni.
So bí Side ibẹ̀ yẹn.
Kọ́ lọ bá wọn pọ̀. Kó jẹ́ kó máa fún wa gbọ́.
Side ibẹ̀ yẹn bó ṣe jẹ́ nìyẹn o. Side ọ̀dọ̀ àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ ẹ̀, àwọn náà ń tí ìyálóde wọn ṣe, ó ń bí wọn nínú, ọdẹ tí fẹ́ kọ́. So Ọlọ́run jẹ́ kó jẹ́ pé orí òkété náà ni wọ́n ti máa fi ṣe kíni náà ni wọ́n ti máa kọ́ náà ni, because nǹkan kan náà ìtọ́ tí ń ṣe kò yẹn ò gbé wọn wá ta, but eléyìí ó dìídì gbé wọn wá ta ni. Eléyìí dìídì gbé wọn, ó rù wọn wá ta. So adúpẹ́ fún màdámù yẹn fún update wọn. So tí àwọn ọmọ ẹgbẹ́ náà tí wọ́n bá rí wípé bóyá bá a ṣe sọ̀rọ̀ wọn bí ó ṣe kínní à, tó bá mú ẹ̀rí, tó bá sọ̀rọ̀ ohun tá a fi tàbùkù bá wọn, àwa ṣe apology fún wọn o. But ẹni tó kó ẹrẹ̀ wá sínú ilé òun làwa ṣe kínní, làwa mú yọ́gán, because a mọ̀ pé àwọn Ìjẹ̀bú ò ń ṣe bẹ́ẹ̀ yẹn. A mọ̀ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn, but tó bá dẹ̀ ti wá ní ọwọ́ kan nǹkan kan nínú nǹkan kọ̀ǹda yẹn, òun ni kó yọ dànù, òun ni kó yọ dànù. So thank you for that. Ká wá bọ́ sí ká fòkó kan yẹn pẹ̀yẹ méjì lẹ́ẹ̀kan náà. Àwọn tó bá máa gbọ́ chat yìí, kọ́ máa move síbi tí àwọn analysis tó ti bẹ̀rẹ̀ dáadáa. So lórí ọ̀rọ̀ Esabod àti Zazu, àárọ̀ yìí ni mo jí, mo wá rí pé straight from that jáde on stream ẹ̀ lánàá. Mo wá ń wo bí Esabod orí ikán of Dublin, mo wá wo bó ṣe ń ṣe orí bu ohun tó ń ṣe ọ̀tẹlẹ̀múyẹ́ orí burúkú ní online. Esabod sọ fún wa wípé ó ní òun ni one man battalion, ó ní òun màmá nà mafia. Esabod ó jẹ́ kó yé wa, ó ní òun ni màmá nà mafia. Ọ̀nà wo ni Esabod fi jẹ́ mafia? Maybe àwọn wèrè tó kó sórí panel, wọn mọ̀ pé Esabod ní ìgbà tí Portable bá, ìgbà tí Portable ń kó bò wọ́n, Esabod nìkan ló ń bà. Portable wá bá yín lórí platform. Portable ó kó gbogbo yín, ó sọ yín di kasab, ó kó yín wọnú ra yín, ó dẹ̀ ń wà yín lẹ́gba. Ìwọ Esabod, ó wá ṣe ẹnu kùdùrù bẹni tí wọ́n da ẹ́sìdì sí lẹ́nu. Òní pé òfin ilẹ̀ fún ìwọ tó jẹ́ pé ó máa ń pariwo léèyàn tó bá wà lórí platform ẹ tá a mọ̀, tó jẹ́ pé ó máa ń pariwo léèyàn tó máa rubbish èèyàn. You can't rubbish Portable until you move Portable. Ẹ lè sọ̀rọ̀. Mo sọ fún yín sórí definition abẹ́ ọmọ Ẹ̀gbá, gbogbo ọ̀nà lẹ́mọ̀ máa fi rí. Wàá rí wípé ẹni tó fún ẹ problem tó jẹ́ kó nà gàmú ṣòro, Àbíkẹ́ ni. Àbíkẹ́ is ọmọ Ẹ̀gbá. Hello, Ọba ńlá is ọmọ Ẹ̀gbá. Hello, èmi ọmọ Ẹ̀gbá, Portable ọmọ Ẹ̀gbá. Ó dìídì já ìṣòro fún gbogbo ẹ̀yin orí platform yẹn. Wàá wo nǹkan tẹ́ ẹ á ṣe, ẹ wá mú tiẹ̀ toró mọ̀ wípé ọ̀rọ̀ tó ń sọ sí ẹ lórí platform yẹn, àwọn tó ṣòro, àwọn tó fẹ́ gba coins, àwọn yẹn kàn Àwọn yẹn kàn fi ọ̀fọ̀rọ̀ ilé ayé ẹ ṣe, ọ̀fọ̀rọ̀ ilé ayé ẹ tajà ntí rajà ntí wọn ni. Ọ̀rọ̀ ilé ayé ẹ wọ́n fi rajà, àwọn yẹn fi wá gbé coins lọ ni. Wo ẹlẹ́nu kùdùrú Canada.
Ọ̀rẹ́ lẹ́gbàá.
Ẹ.
Ẹ̀sìn yẹn pọ̀. Àwa ló wá kanra mọ́. Ọ̀tọ̀ lẹ́ni tó ń jà, ọ̀tọ̀ lẹ́ni tó wá fún létí.
Ogun àtẹ̀yìnjà, ogun àtẹ̀yìnjà ló ń pogun yẹn. Ogun àtẹ̀yìnjà ló jà. Ogun àtẹ̀yìnjà ni.
Àgbà ó tún lọ ṣe poster òun àti.
Mọ́mí Bisbee, thank you. Ọlọ́wọ́ síbí ẹ̀kọ́ ọjọ́ bíi àná. Torí ọwọ́ tí Portable